Ẹ kú dédé àkókò yìí, gbogbo olólùfẹ́ ìkànnì Jígí Alára 24 tí ó kalẹ̀ sí ìlú Ìbàdàn, ilé tí a ti ń kọ ìròyìn bíi àkọlé ìtàn tó jẹ́ wípé pẹ̀lú ìmísí Odùduwà ní gbogbo ọ̀rọ̀ tí ó ń jáde ní ẹnu àwa. Ẹ̀yin olólùgbọ́ wa, ẹ ṣé bí ẹ kúkú ṣe ń bá wa ká lọ. Ojú tẹ fi ń wò wá kò ní fọ́, etí tẹ sì fi ń gbọ́ wa náà kò ní di. Ajíbádé Emmanuel Olúwatómọ̀ ní orúkọ títí èmi. Ìròyìn tí mo mú wá fún lónìí ni àwọn ẹbí kan ní Borno tí ń ta ilé, tí ń ta ọ̀nà, tí ń ta gbogbo ohun tí wọ́n ní láti gbìyànjú kí wọ́n san owó ìràpadà àwọn ẹni tí àwọn olùjínigbé jí gbé. Ìròyìn rèé lẹ́kùn-ún-rẹ́rẹ́. Ìṣòro ńlá ti bá àwọn ẹbí kan ní ìpínlẹ̀ Borno lẹ́yìn tí àwọn mọ̀lẹ́bí wọn di ẹrú àwọn olùjínigbé. Àwọn ẹbí kan ti bẹ̀rẹ̀ sí ń ta ilé wọn nítorí wọ́n ń bẹ̀rù pé àwọn olùjínigbé lè béèrè owó ìràpadà fún ìtúsílẹ̀ àwọn tí wọ́n jí gbé. Gẹ́gẹ́ bí ìròyìn náà ṣe sọ, àwọn ènìyàn 52 ni àwọn ọkùnrin olùjínigbé yìí jí gbé ní àwọn apá kan ní Borno ní ọjọ́ 15 oṣù April. Láti ìgbà yẹn, àwọn ẹbí wọn ti ń wá ọ̀nà láti rí i pé àwọn mọ̀lẹ́bí wọn padà sílé. Ọ̀rọ̀ náà ti di ìṣòro ńlá fún àwọn ẹbí, pàápàá àwọn tí kò ní owó tó pọ̀. Ọ̀kan lára àwọn tó ń sọ̀rọ̀ fún àwọn ẹbí náà, Hasan Hayati, sọ pé àwọn ẹbí kan ti dojúkọ ìṣòro púpọ̀ nítorí ìṣẹ̀lẹ̀ náà. Ó ní arákùnrin kékeré òun àti ìyàwó rẹ̀ wà lára àwọn ẹni tí wọ́n jí gbé ní ọjọ́ April 15. Ó sọ pé àwọn ẹbí àwọn tí wọ́n jí gbé ti ń pè lórí fóònù tí wọ́n sì ń ránṣẹ́ sí i nítorí wọ́n fẹ́ mọ ohun tí ìjọba ń ṣe láti gba àwọn mọ̀lẹ́bí wọn là. Yàtì sọ pé àwọn kan ti bẹ̀rẹ̀ sí í fẹ̀sùn kàn án pé òun pa ìròyìn mọ́, ṣùgbọ́n ó ṣàlàyé pé òun náà ń ṣe gbogbo ohun tí òun lè ṣe láti rí i pé àwọn mọ̀lẹ́bí òun náà padà sí ilé àti pé kí àwọn mọ̀lẹ́bí àwọn náà kí wọ́n padà sí ilé. Ìṣẹ̀lẹ̀ mìíràn tó tún mú kí ọ̀rọ̀ náà burú ni pé ẹbí kan pàdánù ₦1.5 million sí ọwọ́ àwọn ènìyàn tí wọ́n ń ṣe bí àwọn tí ó jẹ́ pé wọ́n ń ṣe bí olùjínigbé. Àwọn ènìyàn náà béèrè 3 million gẹ́gẹ́ bí owó ìràpadà. Ẹbí náà san ₦1.5 million, ṣùgbọ́n lẹ́yìn náà ni wọ́n rí i pé àwọn tí wọ́n sanwó náà fún wọn kì í ṣe olùjínigbé gidi, wọ́n parọ́ gba owó ni. Kọ́lọ́run kúkú máa ràn wá lọ́wọ́. Wọ́n tún mọ̀ pé àwọn olùjínigbé gidi kò béèrè owó náà, bẹ́ẹ̀ ni wọn kò sì rán ẹnikẹ́ni láti gba owó fún wọn. Èyí ti mú kí ìṣòro àwọn ẹbí náà túbọ̀ pọ̀ sí i. Wọ́n ti ń ná owó láti wá àwọn mọ̀lẹ́bí wọn nígbà tó tún jẹ́ pé wọ́n ń gbìyànjú láti bójú tó àwọn ọmọ àti àwọn ohun tí wọ́n nílò nílé. Ọ̀kan lára àwọn òbí náà, Monday Bako, sọ pé ọmọbìnrin rẹ̀ ni wọ́n jí gbé ní ọjọ́ 13 oṣù January. Ó sọ pé ìṣẹ̀lẹ̀ náà ti mú ìbànújẹ́ àti ìṣòro bá ẹbí rẹ̀. Àwọn ẹbí náà ń pe ìjọba àti àwọn ẹ̀ka ààbò pé kí wọ́n ṣe ohun tó yẹ láti rí i pé àwọn tí wọ́n jí gbé padà sílé. Wọ́n ní wọ́n ti dúró fún àkókò pípẹ́ láti gbọ́ ìròyìn tó dájú nípa ibi tí àwọn mọ̀lẹ́bí wọn wà. Wọ́n fẹ́ kí àwọn aláṣẹ máa fún wọn ní ìròyìn nípa ohun tí wọ́n ń ṣe láti gba àwọn ènìyàn náà là. Àwọn ẹbí tó tún dojú kọ ìṣòro owó nítorí àwọn kan ti ta ohun tí wọ́n ní. Ìṣẹ̀lẹ̀ yìí tún fi hàn pé ìjínigbé kì í kan ẹni tí wọ́n jí gbé nìkan, ó tún máa ń fa ìṣòro fún gbogbo ẹbí ni, nítorí àwọn mọ̀lẹ́bí máa ń ná owó àti agbára púpọ̀ láti gbìyànjú láti gba ẹni tí wọ́n fẹ́ràn là. Ní báyìí, àwọn ẹbí àwọn tí wọ́n jí gbé ní Borno ń retí pé ìjọba àti àwọn ẹ̀ka ààbò yóò ṣe ìgbésẹ̀ kíákíá. Wọ́n fẹ́ kí àwọn mọ̀lẹ́bí wọn padà sílé láàyè kí ìṣòro tí wọ́n dojú kọ kó lè dínkù. Àwọn aráàlú náà retí pé ààbò yóò túbọ̀ lágbára ní àwọn agbègbè tí ìjínigbé ti ń ṣẹlẹ̀. Ní ìparí, àwọn ẹbí kan ní Borno ti bẹ̀rẹ̀ sí í ta ilé wọn nítorí ìbẹ̀rù owó ìràpadà.
Lẹ́yìn tí àwọn mọ̀lẹ́bí wọn ti di ẹrú àwọn olùjínigbé. Wọ́n ké sí ìjọba pé kí wọ́n ṣe ohun gbogbo tí wọ́n bá lè ṣe láti rí i pé àwọn mọ̀lẹ́bí wọn padà sílé láyọ̀ àti àlàáfíà. Ẹ ṣé báyìí ní àrìmọ́ fún orí ìròyìn títí wa ti òní. Ó dàbọ̀.
Ó ń dún mọ́ gbogbo wa, ó ń dún mọ́ wa.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Jígí Alára, ìkànnì yìí ń dùn mọ́ gbogbo wa sẹ́.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ètò tó fún ni lóye, ètò tó lani lọ́yẹ̀ wà ń bẹ̀.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ìròyìn lóríṣiríṣi tàbí mọ̀ bó ṣe ń lọ láwùjọ.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára. Ìkànnì Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára.
Ìkànnì Jígí Alára,